Mo fẹ́ kó o rọra ṣe o, ilẹ̀ ń yọ̀ o.
Ilẹ̀ ń yọ ta ni?
Kó o sì rántí pé tíṣu ẹni bá ta, èèyàn ń dọwọ́ bò ni o, mọ́ fi tiẹ̀ kó bá tèmi o.
Sọ gbádùn sọmọ nǹkan tó ń sọ sá. Ní kọ́ ọmọ tí ò tómi lọ́jọ́ orí kọ́ ọmọ rí dínkù mi tó lẹ́mi dànù bí ajá, ṣé mo ti wá kéré nu? Ẹ ti fẹ́ sọ gbogbo nǹkan di ọ̀rọ̀ arábìnrin sí ń dínkù tẹ́wọ́ ẹni tí ó rí dínkù. Èèyàn rí dínkù mi tẹ́ wá expect kí n máa bá rẹ́rìn. Sórí àìlówó lọ́wọ́ kì í pààyàn ló kọ̀dà bọ̀dá àti ẹ̀sà ni ò ní sí ń bẹ̀. Ẹ sì bá ń fi sẹ́gbẹ́ kan lọ́jọ́ wọn sọ mí ló kọ́ ń gbà súná kò sí bọ̀dá ń bẹ̀ fà. Ọ̀gbẹ́ni Adé tó bá ti jẹ́ ti tèmi ẹ dé fún mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ mo fẹ́ kó o rọra ṣe, okùn èèwọ̀ rúru káwa rúru, rọra ṣe.
Ọ̀dà.
Yé jẹ́ kí tiẹ̀ yí ẹ.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ló ń wá?
Ẹ̀yin tí yóò sọnù ni mò ń wá, kò sì kàn. Wo ṣé mọ́tàn inú burúkú ń bí mi nínú báyìí. Sọ ti yọ báwọn bínú burúkú ṣe wá ń bí mi ìfẹ́ kẹ́nìbọ̀dì tọ́ bọ̀ lẹ́nu kí n má bàa gé wọn jẹ. Mò ń wá nǹkan burúkú tí mo fẹ́ fọmọ yẹn burúkú lórí ni.
Inú burúkú ń bí àánú rẹ ṣe mí, ọlọ́mọdé ò ṣẹ̀wọ̀n, ò fẹ́ fọ́ nǹkan léèyàn lórí.
Showing now on Okiki Premium TV.